Sórí ẹ pé sá, wàá máa fọwọ́ lálẹ́ fún mi pé mi ò ẹni kò sọ reason.
Ẹ bọ̀, mo lérò pé wọ́n náà ti yanjú gbogbo ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀.
Wọ́n ní mo pa ọmọ lápẹẹrẹ, kí ni ọmọbìnrin ń ṣe fún ọ? Àbí wọ́n lè jọ ní ìkàkà papọ̀ ni?
Èmi ò mọ̀ nǹkan tí Bẹ́wàjí rí o tó fi sọ fún mi pé mi ò lè níyàwó.
Ẹ̀gbọ́n mi ò lè fẹ́.
Sọmọ nǹkan tó ń sọ ṣá.
Wá kọ́ mi.
Bẹ́wàjì ti ní issue because ní ìmọ̀kọ́ tó mẹ́rin tó gbà lọ́wọ́ ẹ̀ fi ń fún ẹni ṣé tí ò bá sí Bẹ́wàjì láyé, ṣé ò ní ṣe wedding ni? Ọmọbìnrin yóò kọ́ lè déédéé bẹ̀rẹ̀ sí ní máa bínú unnecessarily. Á ní nǹkan kan tó wà láàárín òun àtẹ̀gbọ́n ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ah, ọ̀gá, wọ́n ti háàkì ara wọn pamọ́ bí o.
Are you mad? Sórí ẹ̀ dàrú.
Orí ìríta rẹ̀ ò dífá fojú. N tó bá wà wò tí ìyanjú ẹ̀, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló ń kẹ́tí sí.
Nǹkan tí òye wa yẹn gan-an la fẹ́ kó láyé wa. Ọlọ́run má má jẹ́ ká rógun alátakò kẹ̀. Tó bá jẹ́ ìwọ ni àbúrò ọkọ kan fẹ́ ṣe eré eléyìí tíjọ́, ṣó máa tèkẹ́ bẹ́ẹ̀?
Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàǹfà lọ. Gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́ gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́.